Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú àsìkò yìí o. A kú dédé ìwòyí. Ṣáláfíà lẹ wà. Ààbò Ọlọ́run á dájú lórí wa in Jesus' name. Amen. Nọ́bà ní Mariam. Mariam wọ́n ló ń bínú kúnkún pé kábíyèsí ò tiẹ̀ kí ń débi tí wọ́n wà, kò kí ń attend sí wọn, kò kí ń ṣe gbá, kò kí ń ṣàwọ̀. Wọ́n ní even gan pé ìjọ, pé kí ni bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kí ni ọlọ́jọ́ festival àbí Ọ̀ṣun festival ṣá. Ẹ̀hẹn. Wọ́n ní bó ṣe ń lọ. Kò sí bí ilẹ̀ ṣe máa ṣú tán parí gbogbo program tó máa lérò pé bóyá kábíyèsí fẹ́ sùn sí ààfin. Wọ́n ní at the end of the day, kábíyèsí máa kúrò láàfin, kò ní sùn ààfin. Pé wọ́n ò rojú kábíyèsí nílẹ̀, wọ́n ò rí mọ́ ní around. Pé kò fi bẹ́ẹ̀ gbé ní ààfin. Anytime tó bá ṣe any program, wọ́n ní any program tó bá ṣe, ó máa wá. Á ṣe program, á ṣe gbogbo ẹ̀, á attend the program. At the end of the day, kábíyèsí máa lọ, kò ní máa jáde. Kò ní jáde sí wọn. Ó máa lọ, máa kúrò láàfin. Wọ́n ní bó ṣe wá, wọ́n ní ó ṣà ń sunkún kiri ni, tó ń complain kiri. Ìyẹn Mariam. Okay now. Wọ́n ní bí ó ṣe wá gbọ̀nà ọ̀dọ̀ bàbá Rọ́pò. Bí bàbá Rọ́pò, nǹkan báyìí, báyìí, báyìí ló gbé òun wá sọ́dọ̀ yín o. Ìyẹn ní kí ni nǹkan náà. Ló bá ní pẹpẹ sí o. Kábíyèsí, ọ̀rọ̀ kábíyèsí ni mo mú wá o. Pé kábíyèsí kò kí ń dúró sáàfin. Àwọn ṣé àìṣe àwọn ló tó bẹ́ẹ̀? Ẹ̀ṣẹ̀ àwọn ló ṣe kíní. Pé ṣé kábíyèsí ò tí ẹ̀ ní wá máa bá àwọn máa sọ nǹkan kan àbí kò ní nǹkan tó tún fẹ́ connect wọn papọ̀? Àbí báwo ló ṣe ń ṣe báyìí? Àwọn ò like ẹ. Bí Parọ́pò. Wọ́n ló ṣàgbọ́ gbogbo bla bla tó sọ. Wọ́n ní Parọ́pò kan wò pé kí leléyìí mọ̀? Ṣé eléyìí ò tí ì lọ́gbọ́n kó mọ nǹkan tí kábíyèsí ń try láti ṣe fún wọn. Wọ́n ní Parọ́pò wá sọ pé, nígbà tó ṣe tó sọ́tàn àbóyè ló ń fẹ́ dá sí. Parọ́pò wá sọ fún pé, Mariam, etí ẹ mélòó? Ṣé bó ṣe wà yìí? Kí ìwọ má ní rest of mind ní life ẹ. Bó ṣe wà yìí, kí nǹkan kan máa bug ẹ lọ́kàn. Kó má ní, yes, that is rest of mind náà ni. Ọkàn ò balẹ̀. Wà á ronú síbí, wà á ronú sọ́hùn, gbogbo ìgbà ṣá, ọkàn ẹ ń boil, inú ò ní dùn pé ṣé o bá ń like ẹ. Ta ni human being tó máa like ẹ? Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi rí kábíyèsí ní ààfin nìyẹn? Ó ní tí kábíyèsí bá rí happiness ní ààfin, tí inú ẹ̀ dùn, tí ò kí ń, tí ẹ̀ ń mú inú ẹ̀ dùn, kábíyèsí ò ní kúrò láàfin. Ẹ mú inú kábíyèsí dùn. Ẹ jẹ́ kí ọkàn ẹ balẹ̀. So nǹkan tó ń ṣe tó fi ń sá kúrò, torí in as much tó bá wà láàfin, ẹ máa gbé wàhálà sí i lọ́kàn gbogbo ìgbà. Ìgbà tó dẹ̀ ń sá, ó ń sá fún wàhálà ni. Tẹ bá ló ń sá fún yín, nǹkan tí nǹkan tẹ bá ní kẹ́ fi times ẹ̀. Ó ń sá fún yín náà ni ó ń sá fún yín. Ẹni ẹlẹ́ni ń sá fún wàhálà, ó ń sá fún ìjọ̀gbọ́n, ó ń sá fún ìbínú, inúnibíni. Ó ń sá fún àìfọ̀kànbalẹ̀. So that is why tó fi ń sá. Ó ní Mary wá dáhùn pé kábíyèsí, tó bá jẹ́ pé títorí Tadéníkàwò ló ní ò fi ń dúró sáàfin, ló fi ń torí ẹ̀ ń sá kúrò láàfin tó fi kiri pé tó bá pé òun mọ̀ pé torí Tadéníkàwò ó ṣàfẹ́ máa rí Tadéníkàwò nígbà gbogbo. Pé tó bá pé bẹ́ẹ̀, pé kí Parọ́pò bá wọn sọ fún pé kó mú, ó ṣe ọ̀rọ̀ pé kó mú Tadéníkàwò wá sáàfin, kó kúkú máa gbé láàfin. Tó bá pé ìyẹn ni, àwọn lè máa, kó lè máa bójútó.
Káwọn lè máa bójútó kábíyèsí, káwọn lè máa rí kábíyèsí tó bá jẹ́ pé torí Tadéníkàwò, kí wọ́n kúkú máa mú Tadéníkàwò wá sí ààfin. Wọ́n ní kí ló mẹ́nu bà Tadéníkàwò báyìí? Wọ́n ní Parọ́kò tutọ́ sókè, tó fojú gbà á. How dare you? How dare you, Mariam? Lẹ́nu ẹ pé níwájú òun pé kó ní kó kúrò, kó kúrò, kó kúrò níwájú òun. Ìwọ lọ mention Tadéníkàwò tó mention yẹn ló ba gbogbo ọ̀rọ̀ jẹ́. Ó lọ mention Tadéníkàwò torí ti kíni? Kí kíni bá lè ṣe? Tadéníkàwò lẹ fẹ́, ẹ ò mention pé kó mú kí Queen Naomi kúkú máa bọ̀, kí gbogbo yín lè jọ máa rí kábíyèsí o. Ìwọ ní tó bá jẹ́ pé Tadéníkàwò ni kó mú wá. Kó mú wá fún sórí àbí kó mú wá síta ni. Má mention, ó yá wá máa lọ. Má mention yẹn. So tó ò bá rí kábíyèsí, ó ń gbádùn pẹ̀lú Tadéníkàwò àti Mariam àti Naomi. Ó ń gbádùn pẹ̀lú Tadéníkàwò àti Naomi. So kó mú gbogbo ẹnu ẹ̀ kó gbé padà sọ́hùn. Báwo lo ṣe fẹ́ ní ìfọ̀kànbalẹ̀? Ibi tí ẹni ẹlẹ́ni wà tó ti ń ṣe fàájì ara ẹ̀, tó ti ń wá ìdùnnú fún rẹ̀. So ìwọ ní kó má lọ bẹ̀, kó wá máa dúró tì yín, kí ẹ wá máa bá nú jẹ́ nínú ààfin, kí ẹ má máa fa wàhálà sí lọ́rùn, kí ẹ wá máa ba gbogbo èrò ọkàn ẹ̀, kí ẹ má bàá jẹ́. Pé Mariam, ó yá dìde wá máa lọ. Ọ̀rọ̀ tó mú wá kò sọ̀rọ̀ ńbẹ. Pé kò sọ̀rọ̀ ńbẹ o. Kó yá tètè dìde, kó pálẹ̀, kó pálẹ̀, kó pálẹ̀ bí ọ̀rọ̀ àwọn Ìjẹ̀bú. Pálẹ̀ kí kó wá máa lọ. Kí ló dé? Ẹhẹ́n. Àwọn feel pé bóyá gbogbo, mo máa ń sọ wípé àkọ́dá oró, àwọn èèyàn náà máa ń sọ bẹ́ẹ̀ o, pé kò tó àdágbẹ̀yìn. Ṣé báwọn lérò pé wọ́n fẹ́ dá kábíyèsí lóró? Ṣé báwọn sọ wípé káwọn ṣe nǹkan tó máa bí kábíyèsí nínú, tó máa máa ṣe nǹkan tó máa bí nínú, pé but àwọn Ọlọ́run ti ready láti ṣe nǹkan tó máa máa dùn mọ́ kábíyèsí nínú. Ọlọ́run ti pèsè ẹ̀ fún kábíyèsí. Kí lẹ wá ń lé ipa wá, kí lẹ wá ń lépa àlàáfíà fún? Ẹ lè rí àlàáfíà nítorí àlàáfíà ti jìnnà sí yín nígbà tí ẹ fẹ́ kí ọmọnìkejì yín kó rí ìdùnnú láyé, tí ẹ fẹ́ kí ọmọnìkejì yín ní àlàáfíà. In as much tẹ bá ń wá àlàáfíà fún Queen Naomi, tẹ́ ẹ̀ ń wá fún Tadéníkàwò, ẹ máa rí kábíyèsí pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ní ààfin. Ṣé ó yé wa báyìí? Nǹkan tó dára nìyẹn. Ṣebí ẹ ti fọwọ́ ara yín ṣe ra yín. Ẹ ti fọwọ́ ara yín ṣe ra yín, ẹ̀yin lẹ jẹ́ kí gbogbo nǹkan kó turn upside down fún yín. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti ẹ̀ dá. Bẹ́ẹ̀ sì sọ pé oògùn, ẹ lọ bá babaláwo yín, kẹ́ sọ fún babaláwo pé kó ṣe nǹkan tí kábíyèsí máa fi máa dúró pẹ̀lú yín. Mo mọ̀ pé ẹ ti ṣe gbogbo ẹ̀. Oògùn yẹn sunko ni. Oògùn yẹn bàjẹ́. Oògùn yẹn di ẹrọ̀fọ̀. Kò ṣe é fojú rí mọ́. Ah! Ẹ ti tẹ́, ẹ̀yin lẹ tẹ́ tó yìí. Bẹ́ẹ̀ sì máa tẹ́ lọ nìyẹn. Àfi tí ẹ bá fi Naomi lọ́rùn lẹ̀. Àfi tí ẹ bá tọrọ ìdáríjì lọ́wọ́ Naomi pé ẹ ti stop o àti ṣe bí mọ́ o. Gbogbo èèyàn dẹ̀ máa rí pé ẹ ti stop àti ṣe bí. Bẹ́ẹ̀ ni bó ṣe yẹ kó rí ni. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́pọ̀lọ́pọ̀ lọ́wọ́ wa. Lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú ìgbìyànjú. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé lọ́pọ̀lọ́pọ̀. Ẹ kú iṣẹ́. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa. Ẹ bá fi tó kù sí comment section. Ẹ ṣé o, ẹ ṣé o. Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ bá share, kẹ́ bá comment, kẹ́ dẹ̀ bá subscribe. Bá tún rí ètò tó jiná mi tó fantastic máa gbé wá sí etígbọ̀ọ́ yín. Ẹ ṣé gan. God bless you all. Amen.